Kí wọ́n bá kàkà ní ení méjì bẹ́ẹ̀, ó ti lé ní 30 ọdún kí mo ti dá Àjèjé Band sílẹ̀.
Èmi náà ta ṣe.
Kí mo dẹ̀ ti kọrin mi ní ayédáadé, káyé mi gbọ́, kí ọ̀run mi mọ̀, kó mi yẹ mí lọ́tún, kó mi yẹ mí lósì, kó ti yarí. Ká yáde, kọ́mọ kan yáde láti kọ́ náà, kó yá kọ́ náà mi, ó gborin lẹ́nu mi, ó gbàlù ní ọ̀sẹ̀ mi, ó gbàjọ́ nídìí mi, ẹ̀ méjèèjì oríkórí méjì ẹ̀dẹ̀yà lójú ní bẹ́ẹ̀ àdẹ̀mí gba ọ̀rọ̀ àárín ṣe kẹ márùn-ún ṣe sí. Ẹ má jẹ́ kí sàgbà ìgbígbé yìí o, torí mo ti ń ṣiṣẹ́ mi, ọjọ́ ti ta sí kẹ tó kóra ní dé ni mo ti kọrin mi. Ẹ̀dẹ̀ sí orin mẹ́ẹ̀kọ́ mẹ́ẹ̀kọ́ àdàmọ̀, mẹ́ẹ̀kọ́ sẹ́wẹ́lẹ́, mẹ́ẹ̀kọ́ dáadáa kó àdà àpàlà èsì dẹ̀ mẹ́ẹ̀kọ́. Ó dẹ̀ yàgbà gbogbo ẹ̀ lọ́mì páwó, ó dẹ̀ di ká má rèrò mọ́, ká má rújó gbà. Ẹ̀dẹ̀ fẹ́ kó máa sanwó mímọ̀ yé ṣe o. Mo mọ ekun pè yín sí o, kẹwàá òun ṣe sí